Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa quote kan tí mo rí ni. Wọ́n ní àwọn kan máa ń sọ̀rọ̀ èèyàn, wọ́n máa sọ fáwọn ẹlòmíì kí àwọn ẹlòmíì yẹn lè love onítọ̀hún, kó lè fẹ́ràn onítọ̀hún, kó má kórìíra onítọ̀hún. But àwọn kan wà tó yẹ pé wọ́n máa sọ̀rọ̀ ẹlòmíì fún ẹlòmíì kó lè kórìíra wọn. For sometimes, mo kàn máa ń jókòó, máa wò pé I don't know why tó yẹ pé èèyàn kàn wọ́n máa purọ́ mọ́ èèyàn, máa bà tìyàn jẹ́. But the only thing tí mo kàn deduce from it ni pé àwọn tó máa ń bà tìyàn jẹ́ ńgbà míì, inú wọn ò dùn, wọn ò kúrò lójú kan náà. They are frustrated with their life, they are depressed, they don't have goodness in them. So if you have hatred, bitterness in you, that's what you will pour out to people. Mo á rántí orin Portable tó ṣẹ̀kọ́ mo gbọ́ lórí TikTok. Ìwọ Portable, èèyàn lè máa fojú wò pé kò mọ nǹkan tó ń ṣe. No, he knows, torí mo rí interview ẹ̀kọ́ náà tó ṣe, ìgbéwò nǹkan tó sọ, ó make sense bàjẹ́. Ó ní àwọn tó ń bá wa jẹ, tí wọ́n ń bá wa jẹ́, ó máa padà bàjẹ́ fún wọn ni. Àwọn tó ń bá wa jẹ, tó ń bá wa jẹ́, ó máa padà bàjẹ́ fún wọn ni. Àdàbí tó yẹ pé èèyàn náà ń bá wọn jẹ́. That's the only reason tó yẹ pé karma ò ní get wọn eventually. And sometimes misery loves company. Torí mo ṣe máa ń wọ ẹlòmíì tó yẹ pé ìdí ìbàjẹ́ lọ́kàn máa jókòó sí, abanijẹ́ kò gbayè, àbùkù ló máa gba àbọ̀ ńbẹ̀. And sometimes drama kò kí ń ṣèṣì wá sọ́dọ̀ after bá open doors fún. When I see some people calls now, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ sọ, I don't even pick up the phone anymore. Kó fi message wọn sílẹ̀. But if you call me about asking, ah, báwo ni mo ṣe wà, báwo làwọn ọmọ mi ṣe ń ṣe, ká jọ exchange greetings pé ṣàlàáfíà la wà, I'm going to welcome that call. But má ti rí i pé alábòsí lèèyàn, because ẹlòmíì wọ́n á sọ̀rọ̀ èèyàn fún, ó máa rẹ́rìn kàkàkàkà, inú ẹ̀ máa dùn. Ó ti gbàgbé pé tẹni tó dé la rí, àmọ́ tẹni tó bọ̀. Àwọn Yorùbá máa ń sọ pàṣọ tá fi na ìyálé ni wọ́n hang ẹ̀ sókè àjà. So don't encourage gossip, because tí yóò bá tiẹ̀ wá sí tó sọ̀rọ̀ pé, ah, Yomi o, lágbájá ìyáná, as I was fondly called, ẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀, kí ni ìwọ sọ nígbà tó ń sọ̀rọ̀ mi? Did you defend me? Ó fi kún. Kò dẹ̀ sí nǹkan tó dùn yàn jù ni pé ẹ tó ń jẹ́nu oúnjẹ you, that's the most evilish person ní earth yìí, tó yẹ pé they will smile with you, behind you they will stab you in your back. And some people, they are the one that you take a bullet for. Tó bá wọ ẹ̀yìn, wàá rí pé àwọn ló gbébọn yẹn dání gbogbo láti shoot ẹ. Gbòǹgbò kan kò dé ń gbèyàn ṣubú lẹ́ẹ̀mejì. Don't let us get carried away. Sorry ó pẹ̀lú action. Tó bá ṣẹ̀yàn, tó bá ṣe sorry, bóyá ò ṣe yẹn mọ́, bóyá ò lè máa continue láti ṣẹ̀yàn. That's an habit, or take somebody for granted. But ẹ má yẹ ká jókòó síbi tó ti ń ba ọmọlàkejì wa jẹ́, tó ló máa padà bàjẹ́ fún wọn ni. Likewise, mi ò ní jókòó sí di ìbàjẹ́ bí tó ti ń ba ọmọlàkejì mi jẹ́, because wọ́n máa bolúwẹ̀ náà jẹ́ gbẹ̀yìn ni. Ẹ ká ṣe dáadáa. Gbogbo tá a bá ṣe, ká máa wò pé Ọlọ́run ó ń wò wá, because you can lie to yourself, but you can't lie to your God. He's looking down on us. Mo wo quote yẹn, mo ní it makes sense, it makes a good sense to all of us, ẹ tó bá ní làákàyè, because some people, when they still ask about them from me, nǹkan tó ṣe fún mi ni màá sọ. I won't lie about them, and I'm not going to paint them like a devil, because mo believe pé tó yẹ pé devil ni wọ́n tòótọ́, we won't be friends for that long time. Ìjà ló dé ńgbà mí torí ń dòwe. Some people, you don't want drama, that's why you move away. Not particularly them, maybe a lot of drama surrounds them too. And some people, they take you for granted, they don't appreciate you, they don't value you, so you move away from them. Not that you hate them, but ẹ má jẹ́ ká jókòó sídìí ìbàjẹ́, ká máa fẹnu bọ́ ọmọlàkejì wa jẹ́, because sometimes àwọn máa wò pé kí ló ń ṣẹlẹ̀ sí life wa. Ìkà tá a máa ń ṣe ń gbà mí, ó máa affect wa.
Ká dẹ̀ máa gbàdúrà kó má affect àwọn ọmọ wa, kó má affect ọkọ, ìyàwó, ẹbí, ọ̀rẹ́. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, ó kàn wá sọ́kàn mi kò tẹ́ ni. Bẹ́ẹ̀ mo wà nínú traffic. Ìgbà mi tí máa wà nínú traffic, I think and I will just post a little video. I hope you are enjoying my video. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.